Orúkọ tèmi ni Ọlá Ọ̀nàbàjọ. Àwọn èèyàn tún máa ń pè mí ní Ìyá Splendor, Splendor Cakes and Event Management. Mo jẹ́ ìyá, mo tún jẹ́ ìyàwó, bẹ́ẹ̀ mo dẹ̀ tún jẹ́ ọ̀rẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Mo dẹ̀ jẹ́ èèyàn tó fẹ́ràn Ọlọ́run, tó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Mo dẹ̀ tún jẹ́ èèyàn tó fẹ́ràn láti máa ṣiṣẹ́ ní gbogbo ìgbà.
Plateau Jos. Ìgbẹ́ tí ó kí ogun, that's where I'm from.
Nílẹ̀. Mo ṣiṣẹ́ bí ẹni máa kú lórí títì. I work every night and day, all season. Ẹni ó mọ bí ẹgbẹ́ gbé ńlá àsáré kú ni. Àṣà máa wòríwó physical formula.
Gẹ́gẹ́ bẹ́ ṣe rí, tẹ bá wo ẹnu ilẹ̀, tẹ wo ẹnu ọkọ́ tí fún cake tó wà nílẹ̀. Kí n máa ṣe cake ó jẹ́ lára iṣẹ́ ọwọ́ tí mo yàn láàyò. Èmi tí ẹ fẹ́ràn láti máa kí n máa ṣe oúnjẹ àbí kí n máa bá wọn ṣe ìdáná níbi tí wọ́n bá ti ń ṣe ìnáwó. Láti kékeré mi ni mo ti fẹ́ràn ẹ̀. Ó dẹ̀ wá jẹ́ pé iṣẹ́ ọwọ́ tí mo yàn láàyò pàápàá òun náà ni kí n máa dáná, kí n máa ṣe ká ṣe cake, ká ṣe ilé ìgbàlejò ńlá tí wọ́n ti máa ń ṣe ìgbéyàwó, tí wọ́n ti máa ń ṣe oríṣiríṣi ayẹyẹ. Irú iṣẹ́ ọwọ́ tí mo yàn láàyò náà nìyẹn. Bóyá kí n tí ẹ bẹ̀rẹ̀ báyìí, èmi ti nífẹ̀ẹ́ láti ṣe iṣẹ́ cake yìí láti ìgbà tí mo ti wà ní kékeré, tí mo ti wà láti bí ọmọ ọdún 11. Ẹ jẹ́ kí n sọ fún wa, iṣẹ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe tí mo gba owó, mo wà ní ilé ìwé gíga DSS 1 ni mo wà, tí mo ṣe birthday cake fún ọ̀rẹ́ mi tí mo gbé lọ sí school tó fi ya fọ́tò. Láti ìgbà tí mo ti wà ní kékeré ni mo ti fẹ́ràn iṣẹ́ ọwọ́ yìí. Iṣẹ́ yìí ó dẹ̀ wá jẹ́ iṣẹ́ tó dára púpọ̀ nítorí kò sí bó ṣe fẹ́ jẹ́, àwọn èèyàn á béèrè pé àwọn fẹ́ ṣe ayẹyẹ, bóyá ọjọ́ ìbí ni o àbí ìgbéyàwó ni o, wọ́n á ṣà wá béèrè, ó di dandan, àwa dẹ̀ máa ṣe fún wọn. Ní gbogbo èyí tí mo fi wà nílé ìwé gíga pàápàá, iṣẹ́ ọwọ́ cake yìí ó ń fi oúnjẹ sórí tábìlì fún mi. Mi ò kí ń lọlé lọ bèrè owó lọ́wọ́ àwọn òbí mi pé ẹ wá fún mi lówó, mo fẹ́ fi lọ kàwé ní school, mo fẹ́ fi ra handout, mo fẹ́ fi ra ilé, mo fẹ́ fi ra tán. Tí n bá ti ṣe iṣẹ́ cake, tí mo ti ṣe donut, tí mo ti ṣe puff puff, tí mo ti ṣe meat pie, tí mo ti ṣe cake fáwọn èèyàn, èmi máa rí owó. Èmi ò kí ń bá àwọn ẹgbẹ́ mi complain pé mi ò náwó lọ́wọ́, mi ò náwó lọ́wọ́. Ṣé wá rí pé iṣẹ́ yìí títí títí tí mo fi dàgbà, tí mo tún wá fi lọ kọ́ sí nípa iṣẹ́ yìí, tí mo fi mọ̀ sí nípa ẹ̀, tí mo tún wá di èèyàn tó ń ṣe fún àwọn èèyàn ńlá ńlá, fún ibi àpèjẹ ńlá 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 títí dè ní iṣẹ́. Wa ká fi mọ bọ́n ṣe ń ṣe donut láàárín ìṣẹ́jú kékeré yìí, òun náà là ń bá lọ yìí.
Plateau Jos. Ìgbẹ́ tí ó kí ogun, that's where I'm from.
Nílẹ̀. Mo ṣiṣẹ́ bí ẹni máa kú lórí títì. I work every night and day, all season. Ẹni ó mọ bí ẹgbẹ́ gbé ńlá àsáré kú ni. Àṣà máa wòríwó physical formula.
Kó ba lè fẹ́lẹ́ lẹ́nu. A ò tí ì ṣetán o. Ó dá mi lójú pé ẹ̀ ń tẹ̀lé mi ká lọ, ẹ̀ ń wò bí mo ṣe ń ṣe. Ẹ jẹ́ ká jọ máa ṣe nìṣó. Tó bá dẹ̀ tún wà, a lè má fi ihò sí. Àwọn èyí tí wọn kì í fi ihò sí yẹn, àwọn la máa ń pipe jam sínú ẹ̀ tó bá ṣe tán. Tó bá tún wú, torí a máa gbélẹ̀ kó wú fún bí 30 ìṣẹ́jú, ẹ máa rí bó ṣe máa ti rí ká tó wá lọ dín.